Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára mo mọ orúkọ rẹ̀ kíra. Lẹ́yìn Jésù yìí. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn. Aláṣẹ kíra ti dì máa gbọ́dọ̀. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára mo mọ orúkọ rẹ̀. Kíra máa gbọ́dọ̀. Ìgbà ìjì ayébádé o. Adékúnlé ló ní tèmú. Kò ṣe kábíyèsí o. Ọmọ oníbùdó agbára lẹ́nu. Akínbọ̀yẹ̀dé ló ní tèmi ìtùnú. Ìtùnú mi lóbi mo rí ẹni wọ̀. Prince Adékúnlé ṣọgbára mi ọmọ ọba. Ojúlówó ọmọ ọba nílé Ifẹ̀. Adékúnlé ló ní tèmi jọ. Ó sanwó adé ní ìjọsìn fún. Ó sanwó àṣàbí ó ṣàdọ́là.
Tó bá lọ bẹ́ẹ̀ torí àbíà ó sì lè wúlò. Adágúnlá mi torí tó bá dágúnlá mi tó wáyé parẹ́ sí ìwò ojú bá ojú. Bí ìbọn mi sọ́mọ̀ tó lẹ̀ sí ríre gbà, ríre gbà. Bí ìbọn mi sọ́mọ̀ ó pọ̀ sẹ́, ó ti ríre gbà. Ó ṣe ó ṣe ọmọ bá mi, ẹ̀gbọ́n tèmi máa dígbà. Ó ti ríre gbà, ríre gbà. Bóyè kí ló ṣẹlẹ̀? Tó tún jówó ni. Ó ti ríre gbà, nítorí pé, nítorí pé, nítorí pé bàbá elépo kan, nítorí pé bí ìbọn mi sọ́mọ̀ ó ti wà. Ìjẹ́ ọ̀tá. Bí ìbọn mi sọ́mọ̀ tó sanwó. Oyinda. Bóyá màá ní onídùúró mi. Láti. Ṣèyí máa ní onídùúró mi. Gàrántọ̀ mi. Agbẹjọ́rò mi. Tó dúró tì mí. Tó ṣàwọn ìbejì. Gàrántọ̀. Your lawyer. Your defender. Ọmọ kúkú. Ọmọ kúkú. Láti. Bí kọ́ mi sọ́mọ̀. Onídúró. Onídúró. Onídúró mi ẹ̀ ṣeun ó jẹ́ nìyí. Láti gbogbo. Ọkọ̀ tí mo fi pé bèbí. Bóyá láti kọ́ bá pa kàrámọ̀ ẹ láyé. Ṣàlékún àánú ẹ lórí mi Ọlọ́run. Kí ẹ̀gàn má ṣe gún mi lẹ́sẹ̀ kó tó lè yọ. Káyé má ṣe mí, tó bá mi láti ló sọ bẹ́ẹ̀. Wọ́n sanwó adé ní ìjọba. Àánú ẹ lórí mi Ọlọ́run. Kí ẹ̀gàn má ṣe gún mi lẹ́sẹ̀ kó tó lè yọ. Káyé má ṣe mí, kó tó bá mi. Ọyá tí màá ní Allahu Allah. Allahu Allah. Allah shower your blessing upon all our children. Ṣèyí tó sanwó mọ́ mi lọ́wọ́. Upon everybody. Shower your blessing upon everybody. Shower your blessing upon everybody. Shower your blessing. Eba. Bóyá màá ní ilẹ̀kùn ayọ̀ tọ́ta ṣe ìbáwọn tí ó róyà ọ̀. Róyà ọ̀. Ó pọ̀ sẹ́. Ó pọ̀. Róyà ọ̀ tí wọ́n rí níbi owó yẹn rẹ̀ sùn. Ilẹ̀kùn ayọ̀ tọ́ta ṣe ìbáwọn tí ó.
Please subscribe to Face TV Africa and Turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.